Okay, ẹ ṣáà mú knife yẹn dání bẹ́ẹ̀ yẹn. And we're about to cut the cake in the name of God the Father. And I'll say, give me a J. Can you give me a J? A resounding V. Marvelous S. Super U. And final S. A round of applause for the birthday girl. A round of applause for the birthday girl.
Kazeem o, ọmọ Afọláyan, Olódùmarè oníjó buwọ́rú, bàbá mi ẹ máa ṣe apẹ́ yìí ó sì mọ́ta ilé aláfàlà wàyí o, ìyẹ̀rú ọ̀kí o, ọlọ́fà bìbí yọ mẹ́ni nígbà tí wọ́n ra tare dé, ọwọ́ lànà àtàrẹ, wọ́n bá pàdé àtàrẹ mẹ́ta, ọwọ́ mọ́ kan, wọ́n fà kúrúmọ́dún kan, ọmọ méjì, wọ́n fà kàmọ́gùn kan, ẹlẹ́kẹ̀tẹ̀ wẹ̀wà ni wọ́n fún mọ̀sálámọ́lé eékún ní ẹ̀fí pé láàrin búure ọmọ kan gbọ́dọ̀ dùn kan, bákan bá jù kan, ogun ní dálé bàbá yín. Ṣé ẹ̀rí lọ́jọ́ kan? Ẹ̀yin lọ́mọ alágbàdá mẹ́ta tó kọjá nísàlẹ̀ Ọ̀fà nílé bàbá tó bí ọlọ́mọ ní. Ìkànnì kí wọ́n fẹ̀yìn lásìkò, ó lọ́wọ́ lọ́rẹ̀ tó kú o. Àgbàrá kejì, ó ní kí wọ́n pàgọ́ fún, ó lọ́wọ́ lọ́rẹ̀ dọ̀ọ̀sà. Ẹ̀kẹta, ó ní kí wọ́n mú màlúù bọ̀ lọ́jọ́ wáyé lánàá ní. Ó ní kó lóun ọlọ́rẹ̀ domi tí bẹ̀ ní yọ̀bí ọ̀kú ọlọ́fà àwọn ọjọ́ ilé bàbá yín, èyí tó ní kí wọ́n kùnrin lásì wọn. Ọlọ́wọ́ dòkun kò tí ẹ lé dòkun kò lé dòkun kò lé dòkun. Èyí tó lóun á kí wọ́n pàgọ́ fún bọ́ọ̀ wọ́n lọ rè dọ̀sà, èyí náà kò lè dọ̀sà nílé agún lọ́fà. Èyí tó bá ní kí wọ́n pẹ̀lú lásì olódò tó wà lẹ́kùnlé bàbá yín nílé ọlọ́fà àwọn ọjọ́ ilé amábí lọ́fà ó, màlá lọ́fà ó, ìyẹ̀rù ọ̀kí o, àbí lọ́fà ó.
Ọmọ olùlọ́bìsí lè ní kí àwọn tábà àwọn ọ̀gá èmi ṣògo kúrè àṣì bókó ọdí ìtàpá wọn sì máa sùn. Èmi àwọn ọmọ bí ọlọ́pàá ń jẹ́ ẹsẹ̀ o. Ìyá mi ọmọ dínàtù, ọmọ ṣé apá rẹ̀ sì máa ka Olódùmarè òní jó bu ọ lọ́wọ́ aṣọdúnmọ́dún lọ́wọ́ aṣọdúnmọ́dún aṣọ́ròmọ́rò lọ́wọ́ aṣọ́ròmọ́rò tá a bá gbálé tá a bá bàtà àtàládarí ẹ̀sìn lọ́dún tó ń bọ̀ kí n yọ towó tọmọ tayọ̀ tàlàáfíà àìkú baálé ọrọ̀ ọmọ òní kú mọ́ lójú ọkọ òní kú mọ́. Ọmọ ṣe ọmọ rẹ̀ ó ní Olódùmarè òní jó bu ọ lọ́wọ́. Mọ̀ darí ayé mi òní bá darí ọkọ̀ máa darí ayé mi o.
Well done, well done. A round of applause for him. A round of applause for him. That's for you. That's for you. Wọ́n fẹ́ ṣe 5,000 ní owó ẹ̀ yẹn. Bá mi sáré ka 25. Kòkó. A round of applause for Ibrahim Chatta.
Àwọn ọmọ Jésù ń bọ̀. Bí ìbátan lọ sí àwọn mi tèmi. Hallelujah. Àwọn ọmọ Jésù ń bọ̀. Àwọn ọmọ Jésù ń bọ̀. Ẹni fẹ́rẹ̀ tó fọwọ́ sókè. Ẹni fẹ́rẹ̀ tó fọwọ́ sókè. Wọ́n ti sọ mí dolórí o. Wọ́n ti sọ mí dolórí.
Àti di nǹkan mú ni, it's time for toast. Can you give the celebrants a glass cup, please? Thank you. And can we all be upstanding? Ẹ má bínú ẹ jọ̀ọ́, with our glass cups. Colonel Ademola is here to do the toast. He's already here. He's so time conscious. He doesn't waste time.
Ẹ̀gbọ́n alákẹ́mi ibẹ̀ nípa tó ti ń ṣe wá. Ẹ̀gbá tó fún mi láyọ̀ ibẹ̀ lọ́la bí ti ń ṣe wá. Ìsìn ọmọ ìgbà tó bọ̀ Jésù. Ọmọ ìgbà tó bọ̀ Jésù. Ẹ̀gbá ibẹ̀ lọ́la bí ti ń ṣe wá. Ẹ̀gbá jayé ibẹ̀ lọ́la bí ti ń ṣe wá.
We are happy to be here. Simple instruction, please stand up. Thank you very much. I know I can see lots of beautiful faces, particularly those in the electronic media, the Hollywood, our own Nigerian made. We appreciate you all. And for all the invited guests who are here today, the job is quite simple. We can talk to many things, but let me start by, are you with us, madam? Are you with us? We bring toast to three segments. The first will be to all of us that are here, because we are actually in the mood of God's celebration. As we celebrate her, let's celebrate ourselves. Hip, hip, hip. Hip, hip, hip. Hip, hip, hip. The next toast is to Nigeria itself, our own country, our own motherland. Let's celebrate to Federal Republic of Nigeria. Hip, hip, hip. Hip, hip, hip. Hip, hip, hip. And the final toast is to our beauty. We have said so many things about her, how good, adorable, many, many pretty, pretty statements were said about her. So, money not. Money not. Juliet, all your guests here, they wish you well, they wish you more blessings, they wish you abundant God's glory, and as we celebrate today, many more years ahead will be celebrated in good health. So our celebrants, hip, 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 hip.
How you doing, sir? God bless you. Ilàlẹ̀ àmọ́ mi, inshallah. Bro, pè mí.
All right, sir.
Pè mí ká sọ̀rọ̀.